Ma luku kon taki. Blam. Hii wan daka mi ta luku go ku fesi. Ma toch luku de ta luku mi soni kon taki. Bika den man de ta luku, ma ta luku no man soni luku faya ma luku ko taki. Ai. Hii wan daka mi ta dadu mi stati ta suku moni. Padre kan wan daka ha pikin ta meni de. Te yo nango ku fesi da u ke kui go ku fesi. Bunu di yo ta du, da o ta taki. Ogii di yo ta du, faya man heri o ta taki. Hempe hii wan daka mi ta kai de ba no mi ta fan ku de. Ma luku den man de fesi. Fesi de ta ge bumbu ma baka dati de hati teki. Mi ta luku de te mi kaba no mi ta eik de. Man den man umeni kon be un ta waka kon be un ta ya. Dos luku i libi ha ko kenki nownow. Blam, hata faya man. Hey. Hii wan daka luku mi ta denki go ku fesi. Toch den man de ta luku mi soni u ko taki. Ma luku mi ta den no mi ta suku mi moni. Big up my nigga luku really sabi fa ta teken cultures. Hii wan daka mi ta denki go ku fesi. Toch den man de ta luku mi soni ko taki. Luku mi mi ta suku du mi sautu ai. Ma ta luku de, ma ta luku de, eh. Ma wi si ta pe na wan daka wo fene. So ma ta pasa ku waki ta buka de tana. Kande daka ni mo hopo na de daka de yo kai. So ma ta kwa di moni ma kuta ku soni yau. Yo na go ta wasi wi wata no ta kai mi ne. Ma luku yau ta kai mi ne u mi feni bunu. Yo ta kai mi ne faya man u mi feni hoki. Man fa kui man, ai. Mi kui bi ta nya ta bebe wata no no utu enemy. Di ye ta luku mi ko ta panya isa to a bigi man un fa kui man, fuck that, fuck enemy. Ta luku den man, oi. Hii wan daka mi ta luku go ku fesi. Ma toch den man luku de, de ta luku mi soni. Mi du mi sautu faya ma luku hen mi ta luku de sisa mi wan fe wan daka wo feni pasi yo. U fa feni pasi yo na ki futu now. Ma naka di yo feni u me seme ko ta taki u men soni. Padre mi ma, ma wan fe. Oi. Hii wan daka mi ta luku go ku fesi. Ma toch den man ta luku mi soni ko taki. Ma luku du mi sautu luku mi ta luku now. Ma padre luku. Oi. Hii wan daka mi ta luku go ku fesi. Ma toch den man ta luku mi soni ko taki. Padre luku mi fesi luku mi baka da. Pama. Oi, oh. Hey, yo, big up Ennis. Big up Marco Willy. Big up the, hey, big up the June. Ai, hey, one last so. Mi si. Ita style na go fesi se. Man, den wan daka yo feni best of day. Ai, mi killer represent. Ai, ai, next now I say, be them, big up yourself. Come on, big up yourself. Hey, yo, Mr. Lil General, and that talk, man. At a million.